Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún àwọn ènìyàn tí wọ́n wà ní ẹ̀ka ti ètò ọrọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbìnàyà iṣẹ́ padà. Gómìnà ìpínlẹ̀ Anambra Soludo ló ti ṣe ìlérí láti san gbogbo owó àjẹ́lẹ̀ àwọn òṣìṣẹ́ nínú oṣù kẹjọ. Àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tí wọ́n tó 210 ni wọ́n ti ronúpìwàdà. Ọba aládé kan ní ìpínlẹ̀ Ondo ló ti rọ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ìlú àti àwọn tí wọ́n jọ figagbága fún ipò ọba láti fi ọwọ́ sowọ́pọ̀ fún ìlọsíwájú ìlú náà. Ilé-ẹjọ́ ti dá ẹjọ́ ikú fún arákùnrin kan látàrí kó ṣekú pa ọmọdékùnrin ẹni ọdún 3. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Adémọ́lá Lookman ni wọ́n ti sọ di mímọ̀ fún ní orúkọ rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti ta agbábọ́ọ̀lù náà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lẹ́ka tí ètò epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà láti gbìnàyà iṣẹ́ padà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ epo àti nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun níbi ìpàdé kan èyí tí yóò dá lórí ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló pa àṣẹ yìí láti jẹ́ kí àwọn nǹkan wà ní ìkàlẹ̀ nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ìgbésẹ̀ yìí ni yóò yọrí sí ìdàgbàsókè lẹ́ka ti ètò ọrọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni wọ́n tún fẹ́ fi fa ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àfojúsùn wọn nípa ti ètò ọrọ̀ epo rọ̀bì ni ó jẹ́ èyí tí ó jẹ́ mílíọ̀nù 2.1 tí wọn yóò máa pèsè lójoojúmọ́. Bákan náà ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti figagbága pẹ̀lú ìṣòro tí wọ́n kojú nípa ti ètò ọrọ̀ epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí ló wá ti sọ di mímọ̀ lórúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun yóò fi àkókò náà rọ gbogbo àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ti ètò ọrọ̀ epo wípé kí wọ́n padà sí ẹnu iṣẹ́ nípa ti ìpèsè epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo ni ó ti ṣe ìlérí láti san gbogbo owó àjẹ́lẹ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ nínú oṣù kẹjọ. Soludo ló ṣe ìlérí yìí níbi ìpàdé kan èyí tí ó dá lórí àwọn ti ìjọba ìbílẹ̀ èyí tí ó wáyé ní àná ní ìlú Awka, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun fẹ́ fi àkókò náà kéde rẹ̀ wípé gbogbo owó àjẹ́lẹ̀ àti ti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìṣèjọba rẹ̀ yóò san, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí jẹ́ èyí tí yóò ṣe àǹfààní fún àwọn èèyàn tí wọ́n ti ṣiṣẹ́ fún ìjọba sẹ́yìn láàrin ọdún 2018 sí ọdún 2020. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn owó tó kù ni àwọn yóò tún san kí ọdún yìí tó parí. Gómìnà yìí ṣe ìlérí wípé òun yóò mú kí àyíká jẹ́ èyí tí yóò máa rẹwà fún àwọn òṣìṣẹ́. Bákan náà òun yóò mú ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ náà lókùnkúndùn, òun yóò sì ṣe àtìlẹ́yìn fún àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Ó kéré tán àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tí wọ́n tó 200 ó lé 10 ni wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn fún àwọn ọmọ ológun ní agbègbè Lake Chad, gẹ́gẹ́ bí eléyìí ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọmọ ológun Ọláníyì Ọ̀ṣọ́bà, wípé àwọn ọmọ ológun, àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram yìí ni wọ́n jọ̀wọ́ ara wọn sílẹ̀ ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ wípé bákan náà ni wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ara wọn, ni wọ́n tún ṣe ìràpadà àwọn èròjà ogun láti ọ̀dọ̀ àwọn ará bíi. Ó sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ló jẹ́ ọ̀kan gbòógì ìjákulẹ̀ èyí tí ó dé bá àwọn Boko Haram lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé èèyàn wọn ni ó tuntun jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n sọ ní àkótán wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí ni àwọn yóò tún fi ṣe ìlérí fún àwọn ará ìlú wípé àlàáfíà yóò jẹ́ tiwọn. Ọba Aládé Dàjà Àjọwà Àkókó ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo, Ọba Yàyà Ọbaníyì ni ó ti ké sí gbogbo àwọn ará ìlú láti ṣe ìrànlọ́wọ́ fún ìṣèjọba rẹ̀. Ọba Ọbaníyì, ẹni tí ilé ẹjọ́ ṣẹ̀ ṣe ìdájọ́ fún àǹfààní rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí Ìkàrẹ́ Àkókó ní ìjọba ìbílẹ̀ Àkókó, ni wọ́n ti fi òǹtẹ̀ lu Ọbaníyì gẹ́gẹ́ bí ọba tó jẹ́ ojúlówó fún ìlú Dàjà Àjọwà Àkókó, gẹ́gẹ́ bí ìdájọ́ náà ti ṣe wà ní ìkàlẹ̀ fún ọ̀pọ̀ ọdún sẹ́yìn, èyí tí ó mú ariwo dání láàrin àwọn èèyàn tí wọ́n bá ọba náà figagbága láti sọ di mímọ̀ pé òun kọ́ ló yẹ ní ipò náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ìdájọ́ náà ní ilé ẹjọ́ ní àná òde yìí, tí wọ́n sì rí pé ọba yìí ló ní gbogbo ìwé ẹ̀rí láti ṣe àtìlẹ́yìn fún dé ipò ọba tí ó dé. Eléyìí ni wọ́n fi ṣe ìdájọ́ wípé ọba náà ni ó jẹ́ ojúlówó ọba ní ìlú náà. Lẹ́yìn ìdájọ́ yìí ni ọba yìí wá rọ gbogbo àwọn ará ìlú àti àwọn èèyàn tí wọ́n jọ figagbága wípé kí wọ́n gbàgbé ọ̀rọ̀ àná, kí wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti mú ìlọsíwájú bá ìpínlẹ̀ Ondo àti ìlú náà. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kano ni wọ́n ti rán arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Aminu Mohammed lọ sí ojú ikú, gẹ́gẹ́ bí adájọ́ Mariam Sabo ṣe ti ṣe àgbékalẹ̀ ètò ìdájọ́ náà lọ́jọ́rú àná, wípé arákùnrin náà ló jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn nígbà tí ó gba ẹ̀mí lẹ́nu ẹnu ọmọ ọdún 3 ní ìjọba ìbílẹ̀ Bèbèjì ní ìpínlẹ̀ Kano. Wọ́n ní lásìkò ìtẹ́tígbọ́ ẹjọ́ náà ní ẹni tí ń ṣe agbẹjọ́rò Shehu Bala ti pe àwọn ẹlẹ́rìí mẹ́ta tí wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo ni arákùnrin náà jẹ̀bi ẹ̀sùn ikú. Gẹ́gẹ́ bí adájọ́ náà ti ṣe wá sọ di mímọ̀ pẹ̀lú àlàyé wípé arákùnrin Aminu yìí ló fi ọgbọ́n mú ọmọdébìnrin náà kúrò ní ilé rẹ̀ lọ sínú oko níbi tí ó ti fún lọ́rùn tí ó sì fún wẹ́lẹ́wẹ́lẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé bákan náà ni ẹnìkan ṣe ìlérí fún arákùnrin yìí wípé òun yóò máa san ẹgbẹ̀rún 400 náírà fún ọ tí ó bá ṣe àṣeyọrí náà. Gẹ́gẹ́ bí ọwọ́ ọlọ́pàá ṣe ti wá tẹ̀ tó fi di èrò ilé ẹjọ́ ló fi mú kí adájọ́ Sábò ṣe ìgbékalẹ̀ ẹjọ́ náà wípé kí wọ́n lọ yẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adarí eré ìdárayá lórílẹ̀‐èdè Italy, Enrico Fadele, ni ó ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Ademola Lookman lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù. Fadele, ẹni tí ó sọ di mímọ̀ wípé Ademola Lookman ló ti dàbí ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tí ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé Ademola Lookman ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn bíi Napoli àti Arsenal ti nàwọ́ sókè láti rà á kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Níbi tí ọ̀rọ̀ wá dé yìí, Fadele ló ti wá sọ di mímọ̀ pé òun gbà wípé ẹni tí ń ṣe Ademola Lookman ní àsìkò rẹ̀ ti tó láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé àdéhùn rẹ̀ èyí tí yóò máa tẹnubọ epo láìpẹ́ yìí kó tó di wípé ó di ẹni tí wọn yóò yọ̀ǹda lọ́fẹ̀ẹ́ kí wọ́n tètè ta agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé, Ademola Lookman ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní ọdún 2022. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn Àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.